A dẹ̀ tún ti gbọ́, wọ́n ní dọ́là gan ti lọ sókè, àbí wọ́n ní dọ́là wọ́n ló ti lọ sókè. Wọ́n ní kì í ṣe nǹkan kékeré. Wọ́n tiẹ̀ ní wọ́n ló wá burú jáì tó jẹ́ wípé ẹsẹ̀ ní gbogbo àwọn èèyàn fi ń rìn. Tán bá tiẹ̀ sọ fún mi, ṣèbí fọ́tò ẹ̀ náà tí mo sọ pọ́n send sí mi, ẹ̀ṣẹ̀ ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, gbogbo wọn ti ẹsẹ̀ ní gbogbo wọn fi ń rìn. Àti sọ tẹ́lẹ̀, a ní gbogbo wa náà la máa jẹ breakfast. Ẹ gbàgbé, na everybody go collect o. Na everybody go collect. See, àti ń collect, àdẹ̀ tí collect. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ fẹ́yìn ọmọ Nàìjíríà ni wípé ẹ̀yin, especially ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má complain. Ẹ fi bàbá yìí sílẹ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́. Ẹ̀yin náà lè sọ, ẹ ń pariwo pé Yorùbá ló kàn. Ẹ pariwo pé Yorùbá ló kàn, ó dẹ̀ ti kan Yorùbá. Ẹ fi bàbá yìí sílẹ̀, ẹ jẹ́ ó ṣiṣẹ́ o. Ẹ jẹ́ kó tiẹ̀ kọ́kọ́ gbájúmọ́ gbogbo nǹkan tí Buhari ti bàjẹ́. Ẹ jẹ́ kó kọ́kọ́ gbájúmọ́ náà. Bóyá tó bá gbájúmọ́ yẹn fún bí odidi 4 years, ṣe ti understand? Ẹ fi bàbá Tinubu sílẹ̀, ẹ jẹ́ kó gbájúmọ́ gbogbo àwọn nǹkan tí ìjọba, àmì tí ìjọba Buhari tó bàjẹ́ lánàá. Ẹ jẹ́ kó kọ́kọ́ gbájúmọ́ fún odidi bíi 4 years. After that 4 years, ẹ wà ẹ̀ṣẹ̀ wá dìbò yan, ẹ dìbò yan bàbá Tinubu again, á tún wá wọlé again. Ṣe mọ̀ pé ní Nàìjíríà, 4 4 years ni wọ́n máa ń jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n á tún dìbò again. Tẹ́ bá ti wá dìbò yàn wọ́n ní 4 years, ṣe ti understand? After 4 years, tán bá tún padà wọlé, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá rí ti ẹ̀yin ará ìlú rò, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá gbájúmọ́ ìgbésí ayé àwọn ará ìlú. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ojú bàbá dí, ojú bàbá Tinubu dí lọ́wọ́ yìí. Seriously, kì í ṣẹjọ́ bàbá yẹn. Ṣe mọ̀ wípé ọjọ́ tá a bá bímọ kọ́ ló máa rìn? Ẹ̀ tá a bá kọ́kọ́ bímọ sílẹ̀, á kọ́kọ́ rákòrò kó tó rìn. Ẹ fi bàbá Tinubu láyè sílẹ̀, ẹ jẹ́ kó tiẹ̀ kọ́kọ́ ṣe gbogbo iṣẹ́ tó ti bàjẹ́ nílẹ̀ Yorùbá náà, ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ Nigerians, ẹ̀yin Yorùbá, ẹ máa fi mọ́ra, ẹ fi mọ́ra, á tó mọ́ yín lára, kò sí wàhálà. Ṣe wọ́n pé kò sí nǹkan tí ò kì í mọ́ ìran Yorùbá lára? Gbogbo nǹkan pátápátá ló mọ́ wa lára. Nígbà tẹ́ bá wá ń complain sí, irú complain wo lẹ fẹ́ máa complain? Ṣé ẹ fẹ́ káwa Yorùbá nation, ẹ fẹ́ ká máa fi ń ṣe yẹ̀yẹ́ ni? Ó yẹ kẹ́ ẹ ní tìjú náà. Ó yẹ kẹ́ máa fi mọ́ra ni. Kò yẹ kẹ́ tiẹ̀ tójú tó ẹ bá ẹ̀yin Nigerians, especially ẹ̀yin Yorùbá, tó bá jẹ́ pé ẹ ní ojú tì, ẹ wà lé nígbà kan tí wọ́n ń pín tìjú, tẹ́ ẹ wà lé, tẹ́ ẹ travel o, tẹ́ ẹ dẹ̀ wà lé nígbà kan pín tìjú, àá kò yẹ kẹ́ ẹ complain lójú àwọn tó ń pariwo Yorùbá nation. Ẹ dóná, ṣé àwọn Yorùbá nation kìlọ̀ fún yín ni? Wọ́n kìlọ̀ fún yín wípé kò sí èso rere kan tó fẹ́ jáde fún àwọn ìran Yorùbá ní Nàìjíríà. Ẹlẹ́nu wọn rùn, ẹnì kan gbẹ́nu sọ̀hún, ẹni pé Yorùbá ló kàn, àbí? Ẹ yóò dẹ̀ tí wá kan Yorùbá ń sìn, kò yẹ kẹ́ wá máa complain mọ́. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń complain, àwọn Yorùbá nation á máa fi ń ṣe yẹ̀yẹ́ ni, nítorí pé wọ́n pariwo tó. Ah, Yorùbá nation máa gbà. Àwọn Yorùbá nation tí wọ́n ń ṣe òótọ́ tán, gbé òótọ́ dání, wọ́n máa pariwo tó fún yín o, ẹ̀yin lẹ́ẹ̀gbọ́. Ṣùgbọ́n ẹ má wàá jẹ́ àsọ bẹ́ẹ̀ o. Miracle sì lè ṣẹlẹ̀ o, ìyanu sì lè ṣẹlẹ̀ o. Kò sí nǹkan tí ò ṣeé ṣe o. Ṣe ti understand? Ẹ mọ̀ ro bàbá òun pin o. Ìyẹn bàbá wa Bọ́lá Ahmed Tinubu yóò gbìyànjú o, yóò sì tira, yóò tiraka, ṣùgbọ́n omi pọ̀ jọ ká lọ. Ẹ mọ́ complain o, ẹ máa mú mọ́ra. Wọ́n ní dọ́là ti lọ sókè, wọ́n ló ń jẹgun òṣè kọlù lọ́jà. Ah, ó ga o. Ẹ mọ̀ wọ̀rí, yóò da. Ṣe ẹ̀yin náà lẹ dìbò fún wọn? Ah, bàbá ti gbé bàbá Tinubu débẹ̀ o. Ọmọ wa ni o, ẹ jẹ́ ó ṣe o, ẹ jẹ́ ó ṣe. Ẹ mọ́ complain rárá rárá. Ṣé ẹ ti gbé, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ kò sí wàhálà. Ẹ mọ̀ pé ìrìn náà, téèyàn bá bẹ̀rẹ̀ sí rìn náà, ara exercise ni. Ẹ máa ṣe exercise. At least ẹ bá bẹ̀rẹ̀ rìn, ẹni tó fẹ́ lọ látàgége tó fẹ́ lọ sí Èkó Ìdúmọ̀tà, ẹ mọ̀ fẹsẹ̀ rìn ni. Ẹni tó fẹ́ lọ látòṣòdì tó fẹ́ lọ sí another city, ẹ mọ̀ fẹsẹ̀ rìn ni. Tẹ́ fẹ́ lọ sí ìletò kan sí ìletò kan, ìletò kan sí ìletò kan ní ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ fẹsẹ̀ rìn, ẹ mọ̀ fẹsẹ̀ rìn ni. Ara exercise ni, yóò tó mọ́ yín lára. Ẹjọ́ mọ́ yín lára. Ẹ mọ́ complain o. Ṣe ti understand? Ẹ mọ́ complain rárá, nítorí pé tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí complain, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí complain sí, ẹ fẹ́ fún àwọn àwa Yorùbá nation, ẹ fún wa lọ́rọ̀ sọ o, á sì nù yín lọ́rọ̀ o. Ẹ má jà nù yín lọ́rọ̀. Ẹ rọra, ẹ rọra, ẹ rọra, ẹ rọra kására, nítorí pé a ti sọ wípé everybody ni ó collect o. Everybody ni ó collect. Kò sí wàhálà. Ẹ ṣàjẹ́ fún bàbá, ẹ fún bàbá Tinubu láyè, ẹ jẹ́ ó ṣe o. Ẹ kú ìrọ́jú o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú ìrọ́jú. Kò sí wàhálà. Ṣé ẹ rí mọ́ sí ẹwà ẹwà ẹ ráwọn ìyá wa, Ẹ wo àwọn ìyá wa, ẹ wo àwọn sisters wa, ẹ wo àwọn brothers wa, ẹ wò bọ́n ṣe ń ṣe exercise, ẹ wò bọ́n ṣe ń fẹsẹ̀ rìn. Kò sí wàhálà. Ẹ mọ́ gbàgbé láti bá wa pín ètò yìí o. Ẹ bá wa sí ẹ̀ káàkiri o. Àwa Yorùbá Nation lélẹ̀, àwa mọ̀ wípé a sì ń ṣeré ni. Ẹ jẹ́ ká mọ̀ ṣeré náà, à ń ṣeré nínú Nàìjíríà ni. Tó bá tásìkò àti su fùrọ̀hálà, nígbà tí ó bá dojú ṣùṣù, tẹ́yìn gan bá rí wípé, ah, ìyá yìí ò ṣe ìyá kékeré o, wọn ò ní kọ́ ìtẹ́jọ́ Yorùbá Nation. Ah, wọn ò ní kọ́ ìyá ẹ̀kọ́ ẹ̀ tó join Yorùbá Nation. Kò sẹ̀ sí wàhálà o. A sì gbọ́kọ̀ gbàlà, ó sì wà ńlẹ̀ o. A sì gbọ́kọ̀ gbàlà Yorùbá Nation, ó sì wà ńlẹ̀ o. Tẹ́ bá lárò jinlẹ̀, ẹ lè wọnú ọkọ̀ gbàlà o. Àfọ́ọ̀sì èèyàn, àfọ́ọ̀sì èèyàn. Nígbà kan la ń pariwo láranjọ́ Yorùbá Nation ní o, la ń pa lábí kọ̀ǹdọ́tọ̀, la ń pariwo yẹ wá wọnú ọkọ̀ o. Ẹ fi wá jó láńgídí ni. Ẹ sọ pé ẹnu wa rùn ni, ṣùgbọ́n lásìkò àwa go polongo mọ́. Nǹkan tí ó lé wọnú ọkọ̀, nǹkan tí ó lé wọnú ọkọ̀ ó kù bẹ́ńbẹ́. Ara ẹ̀ náà lẹ ti rí fìrìfìrí rẹ̀. Bẹ́ẹ̀ ni o, ìyà ò tí ì jẹ yín o.